Adúpẹ́ fún Ọlọ́run ọba, òun náà ni ọba tí ń bẹ ká tó máa bẹ, òun náà sì ni ọba tí ń bẹ lónìí lónìí tó ní ká máa bẹ, yóò sì máa bẹ nígbà tá ò ní bẹ mọ́ tá ní wà. À ń bẹ, à ń rọ̀ kí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì Muhammad àti gbogbo àwọn ará rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ ìgbéǹde alkiyama. Èyí tí à ń fi rán wa létí ní òní ní pé ní kí a máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọpẹ́, ká máa dúpẹ́ fún Ọlọ́run ọba fún oríire tó ṣe fún aláìmọye láì ló ń kà. Nínú rẹ̀ náà ni jímà àkọ́kọ́ tá a wà nínú oṣù Ramadan, a lè péjọ sínú mọ́sálásí láti kírun. Ló jẹ́ pé ní ọdún tó kọjá ní jímà àkọ́kọ́ àti èyí tó tẹ̀lé àti èyí tó tẹ̀lé gbogbo rẹ̀ kò sí jímà. Torí náà ńkọ́ ẹja kún fún ọpẹ́. Àwọn kan bẹ tí wọ́n rí ọdún tó kọjá, Ọlọ́run ọba ò fún wọn ní agbára àti orí ọdún ni. Àwa tá a rí tèsí tá a rí tòní, ó yẹ ká sí ọ̀pọ̀lọpọ̀ ọpẹ́ fún Ọlọ́run ọba. Ó yẹ kí á gbààwẹ̀, àwẹ̀ tó kún, àwẹ̀ tó pé, àwẹ̀ tó dáa, àwẹ̀ tó wà lórí ìlànà ẹ̀kọ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Òun náà ni kí gbogbo oríkèéríkèé ara ó gbààwẹ̀, kójú ó gbààwẹ̀, kẹ́nu ó gbààwẹ̀, kọ́wọ́ ó gbààwẹ̀, kẹ́sẹ̀ ó gbààwẹ̀, kí gbogbo ara pátápátá gbààwẹ̀. Eléyìí ni àwẹ̀ tó tó, àwẹ̀ tí a fi kọ́ ìṣe Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹlẹ́ẹ̀kejì, ìrun kíkí, pàápàá jùlọ ìrun ásámú. Ẹlẹ́ẹ̀kẹta, ọ̀pọ̀lọpọ̀ kí a máa ka Alkùránì, torí oṣù yìí ni Ọlọ́run ọba sọ Alkùránì kalẹ̀lẹ̀. Inú rẹ̀ náà ni pé ní kí a máa ṣe ọ̀pọ̀lọpọ̀ sàárà, pàápàá jùlọ wọn tó ní tó jẹ, tó ní tó mu, tí ìjẹ́ pé ní àwọn náà ò ní lọ́wọ́ tẹ́lẹ̀, wọ́n ní nǹkan ẹ̀sìn, wọ́n lóko, gbogbo rẹ̀ ò ṣe é dámánìsì. Torí náà nǹkan ẹ jẹ́ kí àwọn olówó wa ó ṣàánú àwọn tó ò ní. Ẹlẹ́karùn-ún, ká mọ́ tàwọn èèyàn lóore, ká mọ́ fáwọn tó ò ní, kódà bá ní inú ìta ní díẹ̀ ká fáwọn olòmíì náà, ká sọ̀rọ̀ tó dá lẹ́nu, ká pàdé àwọn èèyàn pẹ̀lú onúdúdùn, pẹ̀lú ẹ̀rín, ká máa ro dáadáa sáwọn èèyàn, ká máa ṣe dáadáa sáwọn èèyàn. Nínú tá a gbọ́dọ̀ ṣe nínú oṣù yìí, òun náà ní pé ní kí a máa jẹ sàárì, sàárì lálùbáríkà ní àdìsí ọmọ Anas. Bákan náà, ìfọ̀mọ́ Ọlọ́run ọba, azikir lóru lọ́sàn láàárọ̀. Bákan náà, ìtọrọ àforíjì istikfar kákún fún tó pọ̀. Bákan náà, àsàlátù fójíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Gbogbo ẹni ó wá sí àsàlátù kan fójíṣẹ́, Ọlọ́run ọba ó ṣe àsàlátù mẹ́wàá fẹ́ni náà. Ẹni ó bá ṣe mẹ́wàá fójíṣẹ́, Ọlọ́run ó ṣe 100 fẹ́ni náà. Ẹni ó bá ṣe 100 àsàlátù fójíṣẹ́, Ọlọ́run ó ṣe 1000 àsàlátù fẹ́ni náà. Torí náà ńkọ́, ẹja kún fún àsàlátù fún òjíṣẹ́ wa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Lẹ́yìn náà, ẹja kún fún àdúà. Ẹ jẹ́ ká dùwọ́ ó pọ̀, ẹ jẹ́ ká dùwọ́ ó pọ̀. Fìtínà tá a kó sí lọ́dún ní, tá a kó sí lórílẹ̀-èdè yìí ó pọ̀. Kò sí tó lè là wá, kò sẹ́ni tó lè là wá àyàfi Ọlọ́run ọba, pẹ̀lú kátúnṣe wa ṣe, kátúnṣe wa ṣe. Lẹ́yìn náà ká kún fún àdúà. Àbí Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga kó mọ́sà ìgbà àdúà gbogbo wa. Àwọn tí Ọlọ́run bá ṣe tí wọ́n ní ààyè, tí wọ́n sì lọ́lá, tí wọ́n lágbára rẹ̀, tí wọ́n bá lọ umra, umra wọn ń ṣe déédéé ẹni tó ṣe ájì pẹ̀lú òjíṣẹ́ ńlá Muhammad sallam lásìkò tó wà, lásìkò tí ń sẹ̀mí. Umra kan ìmọ̀ ń dọ́gba ẹni tó ṣe ájì pẹ̀lú òjíṣẹ́ ńlá Muhammad sallam. Nítorí náà ńkọ́, àwọn tí wọ́n bá ní kí wọ́n lọ. À ń bẹ Ọlọ́run ọba kó mọ́sá ìgbà gbogbo ìbádà wa. Àmín.